Ọ̀gbàgbà gbanigbanigbani bá mi gbẹ́rù mi, ògbégbà gbénigbéni gbogbo gbẹ̀rù mi fún mi.
Mr. Samuel.
Ìrùkẹ̀rẹ̀ ọ̀run tó pàṣẹ fẹ́ni tó fẹ́ o.
Mr. Samuel.
Pàṣẹ lónìí o káwọn.
Mr. Samuel, ẹ ṣí èrè ni, ẹ ṣí èrè ni. Kí ló dé tẹ̀ ń bẹ́lẹ̀ dà yìí, tẹ̀ ń bá ní gbólóhùn, tẹ wá wá sí ẹnu ọ̀nà apartment mi? Ṣé àmọ́ kojú window mi lélẹ́yìí ni? Ẹ dẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo, ògiri làgiri, ayé yìí pò fún ẹlẹ́dàá yín ṣe. Wọ́n ẹ̀ tẹ́ bá máa pẹ́ ẹlẹ́dàá yín níjà nínú lẹ́yìn ilé mi. Tẹ́ bá fẹ́ pẹ́ ẹlẹ́dàá yín níjà, ẹ lọ sí family house yín náà. Wọ́n tẹ́ ń disturb yàn. Èyí ò lè sùn nínú ilé, kéèyàn kan gbanulé, kéèyàn wà ní apartment téèyàn ń sanwó fún. What's all this rubbish? Why?
Mo fẹ́ mọ̀, ṣé ìwọ ló gbá mi lórí àbí ẹlòmíì?
Tí ẹ bá tún sọ̀rọ̀, màá tún gbá yín. No, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Nǹkan tẹ bá ṣe tí ò bá dé, èèyàn máa ń sọ ni. What rubbish! Ẹ dẹ̀ tún ní guts láti máa sọ fún mi pé ṣébi ni mo gbá yín lórí. Kí ló fẹ́ ṣe? Kí ni ìṣẹ̀dá yín fẹ́ dà?
Ah!
Kí ni ẹ bá ṣe?
Kí ló gbé mi lọ?
Kí ni mo gbé níbi tí báwo? Nítorí pé mo like noise pollution, so mi ò lè sọ̀rọ̀.
Nínú ilé eléyìí?
Nínú ilé tí mo ń sanwó ẹ̀.
Tá a fi ìfẹ́ lò nínú ilé yìí.
Kí ló kọ́ mi?
Ló dé ló gbé èṣù mi. Kí ló gbé mi? Èmi ìmà gbádùn.
Kí lẹ bá ṣe?
Mi ìgbádùn, mi kí n ná obìnrin ni.
Ẹ́?
Mi kí n ná obìnrin ló gbá mi ní. Ó gbá ọba lú ayé lórí.
Ẹ́?
Ọba lú ayé ló gbá lórí, kì í ṣe mi ló gbá lórí o.
Ẹ lérí ògùn.
Ìṣẹ̀dá mi ló gbá lórí.
Ẹ lérí ògùn. Kí lẹ bá ṣe? Mr. Samuel, yín ẹ lérí ògùn sí mi.
Samuel ló ń tàn yín. Fásọ̀yà lórúkọ mi. Kí n tó máa jẹ́ Paul àti Samuel papọ̀. Fásọ̀yà gangan ni mí.
Paul yìí máa padà di Sọ́ọ̀lù lẹ́lẹ́kejì. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ tiẹ̀ mọ Báíbù.
Ah!
Ẹ mọ Báíbù.
Gidi.
Madam, máa sà sí.
Kí lẹ máa ṣe?
Máa sà sí.
Ẹ lérí ògùn fún mi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ mọ̀ mi náà o. Ẹ gbàgbé gbogbo eléyìí o. Tí mo wá ní mi ò lo ti Sáàmù tí mo fẹ́ bá yín fíra pé káyé yín bàjẹ́, kẹ́lẹ́dàá yín kọ́ máa rí rárá. Mo wá mú kan nínú Jọ́ọ̀bù. Tí mo wá mú Jọ́ọ̀bù tán, àwọn ẹbí àwọn máa gbé yín kiri. Wọ́n máa dáwọ́ fún yín ni. Kì í ṣe pé ẹ fẹ́ ṣoríire, torí ẹ fẹ́ ṣorí burúkú ni. Ẹ wá dúró sí bíbá yìí. Èèyàn lè sọ̀rọ̀ nínú ilé ẹ̀. Ẹ máa pariwo, "Ìṣẹ̀dá mi, mò ń pè ọ́." Ṣé bíbá lè kẹ́ tí máa pè ṣẹ̀dá yín?
Ilé, ilé,